Adeleke, inú ìnira ni àwọn ènìyàn wà, sanwó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ìjọba TOM. The Ọ̀ṣun Mastermind ti ké sí Gómìnà Adémọlá Adeleke láti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ìjọba kí ara lè tu gbogbo aráàlú. Níbi ìpàdé oníròyìn olóṣooṣù tí ẹgbẹ́ náà ṣe ní ìlú Òṣogbo ní alákòóso rẹ̀, Ọ̀jọ̀gbọ́n Wàsíù Oyedokun Ali ti sọ pé ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ kò ṣètò láti dín ìdààmú tí àwọn aráàlú ń kojú lásìkò yìí kù. Ó ní tí ìjọba àpapọ̀ bá kọ tí ẹ̀kọ́ ìhà kò kàn mí sí wàhálà àwọn aráàlú tí wọ́n ń là kọjá, èwo ní ti ìjọba ìpínlẹ̀ tí wọ́n ń gba owó ńláńlá látọ̀dọ̀ ìjọba àpapọ̀ báyìí? TOM ṣàlàyé pé ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun pé ìjọba Gómìnà Adémọlá Adeleke kò sọ nǹkan kan lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn 70,000 náírà tí ìjọba àpapọ̀ kéde láìpẹ́ yìí. Ó ní púpọ̀ àwọn ìpínlẹ̀ ni wọ́n ti kéde iye tí wọ́n lágbára láti san, ṣùgbọ́n dípò kí Adeleke kéde tirẹ̀, bíríìjì ló ń ṣe káàkiri àwọn agbègbè tí kò nílò bíríìjì tí ebi sì ń pa àwọn aráàlú. Ẹgbẹ́ náà rán ìjọba létí pé tí ayé bá ti di gbẹdẹmukẹ fún àwọn òṣìṣẹ́ ìjọba, ó di dandan kó ran àwọn aráàlú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ìyálọ́jà àti oníṣòwò kéékèèké. TOM wá gbóṣùbà fún ìjọba Adeleke lórí ìgbésẹ̀ bó ṣe fòfin de àwọn ọkọ̀ ńláńlá láti má ṣe gun orí bíríìjì abẹ́yẹfò oríta Ọláìyá ní ìlú Òṣogbo, ṣùgbọ́n ó bu ẹnu àtẹ́ lu bí ìjọba ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀, eléyìí tó yọrí sí èdè àìyedè láàrin ìjọba àtàwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Bákan náà ni wọ́n ké sí àwọn tí wọ́n wà ní ìjọba láti mọ̀ pé ojú ló pẹ́ sí, eégún yóò padà di èèyàn, kí wọ́n dín iná apá kan kù, kí wọ́n sì lo owó tó wọlé sáwọn òṣùwọ̀n ìjọba fún ìdàgbàsókè agbègbè. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.